Kí làwọn ohun tó jẹ́ kẹ́ ẹ gbọ́ tẹ́ ẹ̀ tí ì gbọ́? Kí làwọn ohun tó jẹ́ kẹ́ ẹ mọ̀ tẹ́ ẹ̀ tí ì mọ̀? Ẹ jẹ́ ká jọ kọ́mọlùbọ́pọ̀ lórí ètò tòní, kẹ́ ẹ lè gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gbogbo ohun tó jẹ́ kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ lè wò ó lóṣùṣù gbogbo ohun tó jẹ́ kẹ́ ẹ wò, kẹ́ ẹ lè dé tí jókòó ọ̀rọ̀ mu nínú gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, nínú ọdún tó kọjá lọ, rògbòdìyàn kan ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ onímọ́tò NURTW, léyìí tó mú fanfà wáyé láàrin ẹni tí wọ́n fi ṣe aṣáájú àtàlákòóso ìpínlẹ̀ Èkó nígbà náà, MC Olúọmọ, àti ẹni tó jẹ́ alákòóso àgbà pátápátá làbújá, Alàgbà Tajudeen Baruwa. Ọ̀rọ̀ yìí lọ fámíà, léyìí tó padà bí pé kí wọ́n fi ìwé gbélé ẹ jókòó sílé ẹ tá a mọ̀ sí olóyìnbó ń pè ní suspension, kí wọ́n tó nà sí ẹni tó jó lórí àti alákòóso tìpínlẹ̀ Èkó wípé kó lọ rọ́kúnlé náà, nítorí pé nígbà náà òwe tí wọ́n ń pa ni pé àgbò méjì ò lè mú mi ní kòtò. Tó àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ àṣẹ̀yìnwá ọ̀rọ̀ yìí, ó ní ìhà tí ìjọba kọ sí i nígbà náà. Ìjọba wá wò pé ọ̀rọ̀ yìí ní ó nídìí káwọn ò dá sí fún ara àwọn. Ìjọba pàápàá gbègbèsẹ̀ lórí káwọn náà ò lè wá ojútùú sí ọ̀rọ̀ yìí bó ṣe ń ṣẹlẹ̀ nígbà yẹn. Àmọ́ bí wọ́n ti ń sọ ọ̀bẹ ọ̀rọ̀ yìí sókè nígbà gba ibi pẹlẹbẹ náà ló ń fi lélẹ̀. Èyí ló wá mú kíjọba ìpínlẹ̀ Èkó nígbà náà ní ìpinnu wípé kò ní sí ti ń jẹ́ ẹgbẹ́ onímọ́tò NURTW mọ́ lẹ́kọ̀ọ́, pé àdàbẹ̀ ni a fẹ́ jẹ́ wípé ìpínlẹ̀ Èkó á máa dá ìjọba tiẹ̀ ṣe tó bá ti ń di tọ̀rọ̀ onímọ́tò àti ẹni tá a gbé mọ́ àbí àti ẹni tá a gbé mọ́tò fún àtàwọn tí wọ́n dúró tí wọ́n ń tukọ̀ àwọn ọkọ̀ lójú ọ̀nà. Ọ̀rọ̀ yìí ń jà ràìnràìn nílẹ̀ o, ó lọ bẹ́ẹ̀. Àmọ́ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ìjọba ìpínlẹ̀ Èkó àwọn náà ṣèpinnu, wọ́n gbé ẹgbẹ́, wọ́n gbé ìgbìmọ̀ kalẹ̀ tá a mọ̀ sí Lagos State Park and Garages and Management nígbà yẹn, pé àwọn wọ̀nyí náà ni wọ́n máa ṣe àmójútó àwọn òǹtukọ̀ àti awakọ̀ lójú pópó. Ẹ rí i pé bá mi ni bàbá ń rò pé báyìí ni ó ṣe rí, adẹ̀yàbàrà àlọ́rí bá mi. Ni mo ṣe máa ń sọ fún wa wípé gbogbo ọ̀rọ̀ kọ́ ńlá gidi tàbí sùúrù máa ń bàjẹ́. Bẹ́ẹ̀ náà ni kì í ṣe gbogbo ọ̀rọ̀ ńlá gidi àbí sùúrù máa ń túnṣe. Àmọ́ àwọn kan, àwọn méjèèjì wọn ò ṣiṣẹ́ gbàbì kan náà lẹ́ẹ̀kan ṣoṣo náà. Nǹkan míì a lè sọ pé ká fi agídí lò ó tó kó jẹ́ pé ibi tá àròpọ̀ máa yọrí sí ló máa yọrí sí. Ìmí dẹ̀kẹ̀rẹ̀rẹ̀ á ní ká lo sùúrù, ká fi sùúrù gbé, tó jẹ́ pé ibi tí ò tẹ́ wa lọ́rùn ńbẹ̀ náà lọ̀rọ̀ ọ̀hún yóò lọ fọrùn lọ́lẹ̀ sí i. Àmọ́ a dúpẹ́, àwọn ìròyìn tá à ń gbọ́ ó ń jẹ́ ìròyìn kóríyá, ó dẹ̀ jẹ́ ìròyìn tó ń múnú ẹni dùn. Tó ẹ jẹ́ ń tẹ̀síwájú. Lẹ́yìn tí wọ́n yan àwọn ìgbìmọ̀ yìí nípínlẹ̀ Èkó, bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe ìpínlẹ̀ Èkó náà ni ọ̀rọ̀ ọ̀hún ti wáyé nígbà náà, nítorí pé láwọn apá àbí kọ̀ọ̀kan náà láwọn ìpínlẹ̀ tó jẹ́ ti ilẹ̀ Yorùbá, ẹ̀hún bíi márùn-ún àbí mẹ́rin nínú àwọn ìpínlẹ̀ wọn ìpínlẹ̀ Yorùbá nígbà náà ló dàbẹ́ ni pé wọ́n fara pẹ́ ẹ̀hún ìpinnu ìpínlẹ̀ Èkó táwọn náà dúró láàyè yẹn pé ó dáa o, àwọn náà ò bá NURTW ṣe mọ́ nígbà náà, wípé àwọn náà máa máa dá ìjọba tí wọ́n náà ṣe ní nípa ọ̀rọ̀ tó ní ẹ̀hún awakọ̀ àti àwọn òǹtukọ̀ wọn lójú pópó. Tó à ń bá a bọ̀ bẹ́ẹ̀ o. Àmọ́ ní kò pẹ́ kò pẹ́ yìí, gbogbo èyí tí mò ń sọ yìí lẹ́yìn bí lẹ́yìn sọ pé ọ̀sẹ̀ péréte sẹ́yìn, Ńlá dédé gbọ́ ìròyìn míì wípé MC Olúọmọ, Alhaji Musiliu Akínsànyà, tí ìjọba ti fìgbà kan yàn gẹ́gẹ́ bí adarí àti alákòóso àwọn ikọ̀ ẹ̀hún Lagos State Park and Management yìí, wípé wọ́n ti padà darapọ̀ mọ́ ẹgbẹ́ NURTW, èyí tí wọ́n láwọn ò bá ṣe mọ́ tẹ́lẹ̀. Léyìí ló èyí ló fi ń túmọ̀ sí wípé ààrẹ májà ni ò sí ajàmárẹ̀ kájà ká ní kò ní tán, òun ni ò dáa. Bíjà bá dé, dandan ni ká bára wa jà, àmọ́ bàbá máa jà, ó tọ́ ká máa fi làákàyè jìjà òun. Ọ̀rọ̀ tí mò ń sọ kó máa yí ọlọ́gbọ́n nínú ilé, kó dẹ̀ máa yí ẹ̀yin olóye. Tó Alhaji Musiliu Akínsànyà ti padà o, mi ò fẹnu lásán sọ ọ́, nítorí pé ẹnu oníkan náà lẹ ti máa gbọ́ pọ̀ ọ̀hún. Ìdí àti ìtumọ̀ tí wọ́n fi padà wá sínú ẹgbẹ́ NURTW, ẹ gbọ́ lẹ́nu wọn. Kí wàá ní nǹkan tó wà nílẹ̀ gẹ́gẹ́ bí ètò fún ìjọba tuntun sáà tó wà tó ń lọ lọ́wọ́ yìí, gbogbo ẹ̀ náà lẹ́ gbọ́ lẹ́nu wọn. Ẹ já lọ wo fọ́nrán yìí ká gbọ́ àlàyé lẹ́nu MC Olúọmọ lórí ìpadàbọ̀ wọn sínú ẹgbẹ́ NURTW. Kí làwọn àlàyé tí wọ́n fẹ́ ṣe fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nínú ilé? Nígbà náà bàbá padà dé, ká tẹ̀síwájú o lórí ètò tòní. Bó bá ti wá yá yín, ó yá o, ẹ jájọ wò kájọ gbọ́.
Mo wà lọ́dọ̀ Alhaji Musiliu Ayinde Akínsànyà tí gbogbo wa mọ̀ ní MC Olúọmọ Olúlu wa. Gbogbo aládá wọn mọ̀, òdùnú wọn kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Orúkọ tèmi ní Ọbànlẹ̀ Elizabeth stop ṣe bẹ́ẹ̀ Adé Tinubu Adé Buhari. Mo wà ń bíbá ilé ni mo wà lọ́fíìsì wọn, torí ìgbà tá à ń gbọ́ awuyewuye kan, à ń gbọ́ pé ẹgbẹ́ wọn tó jẹ́ ẹgbẹ́ tó jẹ́ Lagos State Park and Managers tẹ́lẹ̀, a gbọ́ pé akànrí àìdédé la rí wọn lénìí, akànrí aṣọ oríṣiríṣi tí wọ́n ti ń change aṣọ tó ń pàwọ̀dà. So ìdí tó fi jẹ́ kémi jáde nítorí pé ẹnu oníkan láti ń gbọ́ kan. Mo wà ní ọ̀dọ̀ wọn lénìí. Tẹ́ bá rí aṣọ tó wọ̀ gan, wọ́n ti wọ aṣọ National Union of Road Transport Workers. So Alhaji, ẹ̀jọ̀, ẹ fún wa, ẹ bá yànnà náà nǹkan tó ṣẹlẹ̀ gangan, ká kàn kó má lọ di pé ọ̀rọ̀ yẹn máa máa gbára wọn.
Ẹ ṣe gan-an, my sister. Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run á dúró tì yín.
Àmín.
Number one, máa kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ governor wa, Babájídé Sanwó-Olú, because ó try fún wa gan, because tí ó bá ṣàwọn ni nígbà táwa union ká tó defense padà sí Parker Garage, governor wa ò fẹ́ kí Lagos State kí wàhálà wà ń bẹ̀ lọ́dẹ̀ tí sáré bá wa mójútó because of bad president tá a ní Nígbà yẹn.
Nígbà yẹn.
But nísìn, bad president yẹn ti kú ńbẹ̀, wọ́n ti yan àwọn caretaker sí headquarter wa.
Headquarter.
Ṣòye tó yẹ pé Alhaji Àgbẹ̀dẹ ni chairman caretaker committee yẹn. Gbogbo aládẹ̀mọ̀ yìí pé kò ní Alhaji Àgbẹ̀dẹ ti wá tó fi lọ́ọ́ fi wọ́n ṣe caretaker chairman, because àwọn ní vice Bàrúwá, former president nígbà yẹn.
Tẹ́lẹ̀.
Ṣòye yìí sí, àwọn ní vice wọn. Ṣòye wọn wá yàn wọn. Ṣó ti yẹ yín sí, gbogbo wọn ilẹ̀ Haúsá, wọ́n ṣàfọ́ọ̀mù wọn, wọ́n fi wọ́n sí caretaker. Ṣòye yín sí, a dẹ̀ wòye pé ok, ìgbà tí nǹkan tá à ń fight fún tó ti kó ń bẹ̀ láti lè jẹ́ kó reform National Union padà ní South West, because South West ilé wa ni. Tí ó bá ṣe bàbá yẹn ni tó fẹ́ dá wàhálà lẹ́lẹ́kọ̀ọ́, ṣòye yín sí, union wa làbá wà jẹ́jẹ́, because ibi tí mo mọ̀ nìyẹn. Ẹ ti ọ̀rọ̀ àbọ̀ nítorí pé gómìnà wa wòye pé òun ò fẹ́ kí wàhálà ṣẹlẹ̀ ní Èkó, tọ́dẹ̀ ti bá Bàrúwá sọ̀rọ̀, tó yẹ pé Bàrúwá wa, gómìnà wa tó kó ọwọ́ wa lé lọ́wọ́ ká tó dọ̀bálẹ̀ síwájú ẹ̀, tó tó padà sí Àbújá, tó sọ yìí pé tinú òun lòun máa ṣe. Ẹ ti understand sí lórí ìdí pé gómìnà ò fẹ́ kí bloodshed ṣẹlẹ̀ ní Lagos State.
Ẹ ti understand, ni gómìnà fi
Wọ́n fi fọgbọ́n ọgbọ́n Ọlọ́run tó.
Yẹ fi tó fún wa. But ní ìsìn, àdúpẹ́ lọ́wọ́ gómìnà because a ti padà sí NURTW wa ní èní. Mo dẹ̀ dúpẹ́ yìí pé Èkó asọ̀wàsówó, asọ̀wàsọ́lá, asọ̀wàsídùnú, asọ̀wàsálùbáríkà. Gómìnà wa Babájídé Sanwó-Olú, Ọlọ́run á bá wa fún ọ lẹ́mìí gígùn àtàlàfíà ara. Inú wa dùn léèlì pẹ̀lú akitiyan tó ṣe fún wa. Ọlọ́run á bá wa wà pẹ̀lú àwọn ọmọ ajéèyàn lójú ẹ̀mí wọn. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ jọ̀ọ́, kí n tó lọ, kí ẹ yẹ kí n béèrè question kan sí. Ṣé nígbà tẹ́ ti wá padà sí National Union of Road Transport Workers nísìn, ṣé inú gbogbo àwọn èèyàn dùn? Ṣáwọn èèyàn inú wọn dùn láti darapọ̀?
Inú àwọn èèyàn dùn gan gidigidi gan because a máa tó dìbò, a máa lọ dìbò ní South West because ibẹ̀ ló ti yan president, vice, trustee jáde. Oyè mẹ́ta ló máa ń fún wa. Ṣóyè yín sìn, oyè mẹ́ta yẹn sìn, a máa lọ dìbò ní South West ní zone wa ní Òṣogbo láti yan president tuntun mi àti vice chairman mi àti trustee mi padà láti South West tó jẹ́ pé òun lọ sóònù sí ọ̀dọ̀ àwa ń bí. Nítorí ẹ̀ nínú àwọn èèyàn fi dùn wípé ká lè yan president tuntun. Bàrúwá náà ní right àti contest as a president padà. Ẹni tó bá fẹ́ contest, ó ní right àti contest Láti jáde.
láti jáde.
Àwọn South West yẹn ló máa dìbò láti lè fi yan ẹni tó bá ń wù wọ́n as a president National Union.
Ẹ káàbọ̀ padà. Ẹnu oníkan lẹ ti máa gbọ́ pọ̀n ọ̀hún. Ẹ ti gbọ́ ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu Alhaji Musiliu Akínsànyà yẹn o, MC Olúọmọ, ẹni tó jẹ́ adarí àti alákòóso ẹgbẹ́ onímọ́tò pátápátá ní ìpínlẹ̀ Èkó. Àwọn náà lẹ gbọ́rọ̀ lẹ́nu wọn yẹn wípé bí ò bá sí ní tó déédéé ṣe ẹ̀ṣẹ̀ àwọn tẹ́lẹ̀, ẹ̀hún kò sí tó fẹ́ ní kẹ̀ṣẹ̀ àwọn ó ṣẹ́, àmọ́ ó ní tó ṣe ẹ̀ṣẹ̀ yẹn ni ńlẹ̀ṣẹ̀ yẹn fi dá nígbà tó dá léyìí, tó túmọ̀ sí wípé ẹ̀hún bí onílé bá jẹ́ ń fi àparí iṣu wọn ni òwe pé ilé tó lọ ń ló fi hàn nìyẹn, wípé nígbà táwọn tó wà lókè ti sọ pé àwọn ò gba tàwọn, bóyá ooru àwọn mú àwọn lókè lọ́hùn, làwọn ṣe òpó dáa bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀fẹ́ wa lókè mọ́ ẹja adílé wa mú ká máa dálé wa ṣe. Àmọ́ gbogbo ẹ̀ náà, gbogbo ẹ̀ ńlẹ̀ ti gbọ́ lẹ́nu Alhaji Musiliu Akínsànyà yẹn o.